Ó yẹ kí ìyá mi ṣì wà láyé ńsìn kó máa gbádùn iṣẹ́ tí wọ́n ti ṣe, ṣùgbọ́n ikú ò jẹ́.
Bí mo bá sọ pé omi náà ni ó ṣẹ̀jà jìnnà, ǹjẹ́ ẹ̀ ní pé nà kérú ẹ̀ wá? Tó irú ọ̀rọ̀ tí mo fẹ́ mú wá fún yín lórí ètò tòní kò jìnnà, ẹ̀ǹkùlé kálukú wa báyìí ló wà. Àmọ́ ohun tí mo fẹ́ ká ṣe náà ni pé mo fẹ́ ká jọ fojú wa rinjú, mo fẹ́ ká jọ fetí wa gbọ́. Bàbá wo kọ́ ló wí, bàbá wo kọ́ ló sọ ọ́. Ẹ wá já lọ gbọ́ lẹ́nu oníkàn tí wọ́n ti máa ń gbọ́ pọ̀n bó bá ti yá yín, nítorí pé ohun tó bá ṣẹlẹ̀ báyìí wọ́n á ló légbá kan jọrin lọ ni. Ó ti yá, ẹ já jọ wò, ká jọ lọ gbọ́.
Orúkọ mi ni Yèyé Tóyìn Babátọ́pẹ́ Adégbọlá JP. Òṣèré orí ìtàgé ni mí. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni olóògbé jẹ́. Ọ̀rẹ́ àtìgbà kékeré nígbà tá àti ẹ̀ tí ìmọ̀ ibi tá à ń lọ àtijọ́ ń bọ̀. Èmi nìkan kọ́ àpọ̀ ní gbogbo àtàjọ bẹ̀rẹ̀ ńgbà náà wọ́n wà níbí báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti fi kú ju gbogbo wa lọ. Ó ti lọ sùn. Mo dẹ̀ mọ̀ pé ó wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run Elédùmarè torí pé Ìyábọ̀ èèyàn dáadáa ni. Inú ẹ̀ dáa, kò ń ro burúkú sẹ́nikẹ́ni. Inú ẹ̀ ò dẹ̀ ń bàjẹ́ sí nǹkan rere, kò dẹ̀ kì í jẹ́ èèyàn lẹ́sẹ̀, kò kì í envy èèyàn láti ní Ọlọ́run ló gbé débẹ̀. Kò sì ń fẹ́ kíjà àbí asọ̀ wà láàárín wa. Tó bá ti rí bẹ́ẹ̀ á ní, a máa irú èmi báyìí ní àti ń pariwo àti gbẹ́ni àwọn ká mọ́, má jẹ́ ká já ọ̀rẹ́ mi, kí ló fẹ́ fìjà ṣe? Ó ti bínú tí mo ṣe ò dáa, má bínú, èmi mo jẹ̀bi, má bínú. Èrè ọ̀tún Ìyábọ̀ jẹ́ nìyẹn.
Ẹnjọ́lá Aishat Oríyọmí aka Agunkẹ̀kẹ́. Ọ̀rẹ́ tí ọ̀rẹ́ bí ọmọ ìyá, ọ̀rẹ́ pé ọ̀rẹ́ kan wà, ọ̀rẹ́ lásán, ọ̀rẹ́ kan wà, ọmọ ìyá ẹ̀ ni èmi àti Ìyábọ̀ Òkò. Nígbà ayé ẹ̀, n tí mo lè sọ nípa ẹ̀ ó pọ̀. Ṣe rí òun, ó jẹ́ nìkan tó máa ń ṣe kò fẹ́ ìjà, àbí kò yé báyìí, kò fẹ́ ìjà. Ó lẹ́mìí ìkónimọ́ra, lẹ́mìí ìkónimọ́ra gan. Tí ò bá rí ẹ, á wá ẹ kó béèrè ẹ. Tó bá béèrè, ní bó ló ti jẹ́ kí lọ́sẹ̀ tó tiẹ̀ béèrè mi. Yọ, ó ní kì í kò fẹ́ ìbínú, kì í dẹ̀ jà, kò fẹ́ wàhálà, kò fẹ́ wàhálà rárá. Gbogbo àwọn ọ̀rẹ́ tá a bá rìn, kò sẹ́ni tó lè sọ pé Ìyábọ̀ Òkò ó ṣe báyìí sí òun rí, tí èèyàn kan lè di pamọ́ pé èèyàn lè fi pamọ́ pé ó sẹ̀mí ìjọ kan báyìí, àfi téèyàn bá ṣẹ̀ ló kù. So Ìyábọ̀ Òkò jẹ́ nìkan tó dá òun lé kó ká mi lára gan gan gan.
Orúkọ mi ni Aishat Adébísí Odùkànmí, ọmọ olóògbé Ìyábọ̀ Òkò Kudirat Odùkànmí. Ìyá rere nìyá mi, ìyá dáadáa, ìyá tó dúró tọmọ, abiyamọ tòótọ́ ìyá mi jẹ́. Ṣùgbọ́n àìsàn tó ṣe màmá mi, kòkòrò ni ò jẹ́ ká gbádùn obì tó gbó. Ó yẹ kí ìyá mi ṣì wà láyé ńsìn kó máa gbádùn iṣẹ́ tí wọ́n ti ṣe, ṣùgbọ́n ikú ò jẹ́. Àdúrà wa ni pé k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn, kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.